Ẹ kú déédéé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeréṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin ni mo fẹ́ wá bá sọ̀rọ̀, pàápàá ẹ̀yin tí wọ́n máa ń fi ẹ̀tàn tó máa fi ń tàn jẹ́ pé kò sí ìkíní kan, ò sí fọ́ba tí ò lólórí. Àìmọye ọba tó lólórí tó yẹ pé olórí yẹn náà ló padà bá yé ẹ̀jẹ̀. A bá sọ pé ọba, à sọ pé kábíyèsí o, à ń sọ pé àwọn ọkùnrin. Tí ọkùnrin bá ti, mo rí fídíò yìí ni o, tí ọkùnrin bá ti grow débì kan kó tó di pé ó níyàwó, ọ̀tọ̀ ni pé kóyàwó wà, kí wà àti ìyàwó ẹ̀ kẹjọ wà, kẹjọ máa grow títí tọ́lọ́run fi ń dá ẹ, tọ́lọ́run fi ń kẹ́ ẹ, tó fi ń gòkè sí i. Tí ọkùnrin bá ti kọjá stage kan láyé tí ìyàwó ò sí lọ́dọ̀ ẹ̀, tó bá ti wá dé stage kan, kò nídìí ìyàwó mọ́ tó bá fẹ́ kí ẹ̀mí ẹ̀ kó gùn. Ṣó mọ̀ pé tó bá bá ìyàwó bẹ̀rẹ̀, gbogbo ìwà tó bá ń wù, wà á ti acclimatize system ẹ̀, á ti wà used to it. Bẹ́ẹ̀ tó o bá níyàwó sílé, tó ti wá grow dé stage kan tọ́lọ́run ti ń dá ẹ lọ́lá, tó wá lọ gbéyàwó, ìyàwó yẹn máa jẹ́ ẹ̀mí ẹ̀ ní kúkúrú ni, because a lot of adjustment ló máa ní láti ṣe tó o dẹ̀ ní ìdẹ̀. Irú máa yìí bó ṣe wà yìí, àìmọye ẹgbẹ́ ẹ̀ tọ́jọ́ tó máa níyàwó ńlé tó jẹ́ wípé wọn ò ní lè rí báyìí constant, constant straight mọ́. Àìmọye ẹgbẹ́ ẹ̀ tó máa níyàwó ńlé tó jẹ́ pé okó ẹ̀ á ti lọ sílédèé. Àìmọye ẹgbẹ́ ẹ̀ tó máa níyàwó ńlé tó pé high blood pressure ti fẹ́ẹ̀ pa wọ́n. Irú máa yìí bó ṣe wà yìí sìn, ó máa ní longevity, ayé ẹ̀ máa gùn, ọ̀nà ẹ̀ máa bó ṣe wà yìí, ó máa hard kí okó ẹ̀ tó kú, nítorí pé tó bá wò ó lè dó pupa lénìí, tó bò pupa bá su, kó dó dúdú lọ́la, kó fi re-energize rẹ̀. Tó bá wù ó lè dódò akátá, tó bá wù ó lè dódò, ó lè dó òbò akátá, kó dó òbò Ghana. Kò sí, kò owe anybody ní explanation. Ayé ẹ̀ dẹ̀ máa wà rosy, orí ẹ̀ máa pé, ọpọlọ ẹ̀ máa pé, ó máa lè settle. Nígbà míì, àdánwò burúkú ni obìnrin jẹ́ fún àwọn ọkùnrin kan tó ti dé level kan. Bí Barrister Dino ṣe wà ń sìn, ó máa ní full control over decision ẹ̀ pẹ̀lú bó ṣe wà yìí. Kò ní ìdí kó compromise lifestyle ẹ̀ or investment ẹ̀ torí obìnrin kankan. Ó máa ní privacy and freedom. Kò ní láti shape space ẹ o, kò ní láti schedule àbí relationship with that. Ó máa, I mean, ó máa shape space ẹ, ó máa schedule gbogbo ìgbésí ayé ẹ without answering to anyone. Bó ṣe wà yìí, ó máa wà focused nínú wealth. Ó máa ní time láti wà focused ní wealth building, I mean wealth building, because ó máa easy láti allocate resources ẹ̀ tí ó mọ̀ solely sórí nǹkan tó ní interest nínú, sórí business ẹ̀, sórí asset ẹ̀, sórí passion ẹ̀, tí ò sẹ́ni tó máa question ẹ̀. Flexibility in networking, ó lè jáde nígbà tó bá wù ú, ó lè entertain high level contract or contact or anything bó bá ṣe wù ú ni, torí pé kò sẹ́nìkan tó máa yẹ lọ́wọ́ wò. Kò lè máa ronú pé tóbìnrin yìí tó ní ilé epo yìí tó bá wà nílé ńsìn, tí ìyàwó mi bá dé ńsìn, tó bá ba wàhálà ni, tí ìyẹn bá lọ sìn, ìyàwó á máa question ẹ̀, ṣe bó lóò fẹ́ Bíọ́lá? Kí ni Bíọ́lá tí wàá ṣe nílé ẹ̀? Ẹbí business lẹ́ ń ṣe. Àwọn olórí burúkú obìnrin kan. Bó ṣe wà yìí, personal autonomy ni, personal autonomy, like decision making, total decision about his health, about his wealth, about his life, about everything that has to do with him. Ẹ wá ní ayé ẹ̀ ò ní gùn. Ìwọ ọkùnrin tó bá ti dé stage kan láyé, tọ́lọ́run ti grow ẹ débì kan, ò ní ìdóbìnrin nínú ilé. Honestly, point and kill ni. Tóbìnrin bá máa wá bẹ́ẹ̀ gbé, ó pẹ́ jù ní ọ̀sẹ̀ 2 kó kángára ẹ̀, nítorí wàá rí i pé okó ẹ̀ á ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, ọpọlọ ẹ̀ á ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, nǹkan á lọ déédéé. Ìgbà tó bá wù ẹ́ ló fẹ́ jẹun, ìgbà tó bá wù ẹ́ ló fẹ́ wọlé, ìgbà tó bá wù ẹ́ ló fẹ́ wọṣọ, ìgbà tó bá nǹkan tó bá wù ẹ́ ló fẹ́ wọ̀. Oh, you are not, no one can question you, nobody can tell you. Wàá jẹ oúnjẹ, wàá mọ̀ pé wọ́n ló ṣe oúnjẹ. Ká ní pé máa yìí ní obìnrin nílé, wọ́n á ti fẹ̀jẹ̀ dáná fún, wọ́n á ti sín tìró sójú òbò, wọ́n á ti kán ẹ̀jẹ̀ sí fi ro àmàlà, wọ́n á ti fi omi ẹkún, wọ́n á ti fi ṣe ẹ̀fọ́ àti ẹ̀gúsí, wọ́n á ti sí ẹja fún, nítorí wípé kò dẹ̀ sí nǹkan méjì wọ́n fẹ́ fẹ́, kò dẹ̀ sí nǹkan méjì torí nǹkan tó ní.
Yàtọ̀ sí pé bóyá wo ọkùnrin ẹjọ́ grow, ìwà àtobìnrin yẹn jọ grow, ó grow bẹ́ẹ̀ nínú ọlá, but tí o ò bá ti rí mú kó tó di pé bó ṣe ń grow sí i, tó bá ti tó stage kan tó ti ń dé irú àwọn Dino Melaye yìí, Barrister Dino Melaye yìí, tó ti ń dé stage wọn, life tó ń live yìí ni best life. Ó kúkú bímọ, a máa tọ́jú àwọn ọmọ ẹ̀. Ẹni obìnrin ni, ó lè ṣọkọ dúdú, ó lè ṣọkọ pupa, ó lè ṣọkọ bọ̀rọ̀ kíní baba sàlámì, ó lè dó dúdú lẹ́ni kó dó pupa lọ́la. Irú èèyàn báyìí dẹ̀kẹ̀rẹ́, ó máa wà meticulous. Irú èèyàn báyìí, ó máa look after ara ẹ̀, health, pé wípé tó bá máa dóbò, á dóbò tó clean, á dẹ̀ dóbò tó máa ranjú mọ́ báyìí, á kò ní dóbò, kò ní wà careless. Kí dẹ̀ ni ó mọ oúnjẹ ṣe? Kí lèèyàn òbí gbogbo kò lólórí ní ọba tí ò lólórí yẹn? Wàláì, òwe olórí burúkú, òwe olòṣì ni. Ọba tí ò lólórí yẹn, òwe òṣì, òwe àwọn olórí burúkú ni. Honestly, bí ìgbà táwọn sọ pé ọjà, òwe orí burúkú, òwe olòṣì lọba tí ò lólórí, òwe owó, òwe àwọn olòṣì ni. Torí bí máa yìí ṣe wà yìí, ó lè fi owó ra olórí tó bá fẹ́ rà, ó lè fi owó ra olórí, any type of olórí tó bá fẹ́ ló máa fowó rà. Bó ṣe wà yìí, any class of olórí tó bá fẹ́ wà, obìnrin ló máa fowó rà. Ṣùgbọ́n á ní fọkànbalẹ̀, á ní fọkànbalẹ̀, á ní fọkànbalẹ̀, ẹ̀mí á balẹ̀, kò ní jẹ̀jẹ̀kújẹ, wọn ò ní gbẹ̀mí ẹ̀ gbóná. Á lè ní time láti ronú pa business, á take decision nípa ìgbésí ayé ẹ̀, á wà flexible in networking, á wà focused pẹ̀lú welfare àti being àti well-being ẹ̀. Tó bá ti tó stage kan, ọkùnrin tí nǹkan ẹ̀ ń boom dáadáa, ò ní ìdòbìnrin nílé, ò ní ìdòbìnrin nílé. Otherwise, òun fi tó bá jẹ́ pé obìnrin tẹ́jọ́ ọmọ ọwọ́ tó yẹ pé ẹjọ́ grow ni, but even nǹkan tó bá grow dé stage kan gan, jẹ́ kóbìnrin gbé láyé ọ̀tọ̀ kí wọ́n gbé lọ́tọ̀ ni. Ò ní ìdòbìnrin nílé. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n máa ṣe é léṣe dànù, torí ọ̀nà tó yẹ kó là fún ẹ, wọ́n á di a máa gbọ́ ẹ. Kí ni Bíọ́lá wá ṣe ń lé ẹ? Kí ló lọ ṣe lọ́dọ̀ Tájù? Ta ló fẹ́ ta? Ní bàbá ńlá kú bàbá ńlá pọ̀ rí yálà ya bàbá ẹnìkan tó máa béèrè lọ́wọ́ Dino Melaye ń sìn pé ta ló ń bá sọ̀rọ̀, ta ló ń bá wí? Ẹ rí bó ṣe ń dán sànsàn bí ẹmọ ọ̀nù ńlá, ẹ rí bó ṣe ń dán, ẹ rí bó ṣe dàbí ẹni tí ò tiẹ̀ tọkàn ẹ balẹ̀. Àìmọye ẹgbẹ́ máyì tó jẹ́ wípé á fẹ́ lè dọ̀bálẹ̀ fún ẹgbẹ́ máyì tí máyì jù lọ, tó bá rí míì tó lóun níyàwó lé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó, ìyàwó ní ilé máa ń jẹ́ kí wọ́n gbó ni. Kò dẹ̀ sí nǹkan kan látara problem, ẹjọ́ wẹ́wẹ́ wèrè, nagging lórí burúkú, ẹjọ́ wẹ́wẹ́ wèrè, kò ní jẹ́ kí wọ́n ronú dáadáa. Òun ló máa ń míì máa ń wà frustrated láti lọ fẹ́yàwó mi, bóyá òun máa rí fọkànbalẹ̀. Àpapọ̀ ẹlẹ́yìn wọn apá wọlé wọn lórí. Ló bá yá, wọn á máa tú fìlà ṣe, wọn máa bá wọn tú kinní kan ṣe nígbà táyé wọn bá ti bàjẹ́ tán. So ẹnìkan tó bá sọ pé irú eléyìí sìn lójú àwọn wèrè kan, máa ní ìpọ́nlé òsì fọba tí kò ní dá fólórí náà. Dino, Barrister Dino, mo gbà tí yín, mo like life tẹ́ ń gbé. Wàláì, ẹ̀mí yẹn wò ó ti ṣú ọ̀jù pẹ́ mi àgùn. Ẹ káàárọ̀.